Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ má ṣe o olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ má ṣe o olóore. Ẹ ṣé ibi ẹ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi ẹ bá dé, mo dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ, ẹ ṣé o, ẹ ṣé ibi ẹ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi ẹ bá dé, mo dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó ti bẹ̀rẹ̀ lórí ayé wa, a dúpẹ́ ibi tó bá dé, a dúpẹ́ ibi tó mú wa lọ. Àwa náà rèé níwòyí ọdún tó kọjá, àwa náà rèé níwòyí oṣù tó kọjá, kódà níwòyí ọ̀sẹ̀ tó kọjá, àná tó kọjá ńkọ́, àwa náà ni, èmi àti yín náà ni, a jọ wà láyé, a jọ wà láàyè. Ìdí ọpẹ́ wa leléyìí, a gbé apá wa ó ṣe é gbé ní àárọ̀ yìí, a gbé ẹsẹ̀ wa ó ṣe é gbé, a la ẹnu wa ó ṣe é sọ̀rọ̀, a la ojú wa ó ṣe é ríran, ọpọlọ wa kò dọ́bà, omi ara wa, iṣan ara wa, Ọlọ́run ò fún èṣù ẹ̀ṣẹ̀ ọ̀tá láyè láti lè fi dè wá mọ́lẹ̀. Kí wá dé tá ní dúpẹ́? Kí ló dé tá ní yin Olúwa? A dúpẹ́ lọ́wọ́ yín, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín, a fi ògo fún yín, a fi ohun gbogbo tá a máa ṣe lé yín lọ́wọ́ lénìí. Olúwa, ẹ gba ìṣàkóso ọ̀rọ̀ ìyè yín bí ó ṣe máa jáde lénìí. Olúwa, jẹ́ kí ó so èso rere ní ọkàn Olúwa, jẹ́ kó tún ayé wa ṣe, jẹ́ kó yí ayé wa padà sí rere sí ìfẹ́ yín. A dúpẹ́ torí pé ti gbọ́. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí jákèjádò gbogbo àgbáyé lórí ètò Ọ̀run Ṣí. Olúwa bàbá, bí ọ̀run bá bẹ̀rẹ̀ sí ṣí fún wọn, jẹ́ kí wọ́n lé ẹnu ọpẹ́ Olúwa. Ohun tí ó máa ṣe wọ́n tí wọ́n máa fi pè mí pé, "Ah, Olúwa, ah, Pásítọ̀ Ọlá, nǹkan báyìí làwọn máa rí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wọn ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu sí agbára, jẹ́ kí wọ́n rí ìgbà Olúwa." A dúpẹ́ torí pé ti gbọ́. Àti olùsọ àti olùgbọ́ ọ̀rọ̀ rẹ ní àárọ̀, jẹ́ kí a di alábùkún fún nígbẹ̀yìn ní orúkọ Jésù Kristi ní a gbà ní àdúrà. Àmín. Èní tún ní ọjọ́ Sátidé, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jẹ́ kó ṣiṣẹ́ láti jẹ́ kí tó kà wá yẹ, láti jẹ́ ká mọ̀, ká wà lára àwọn tí ó mọ inú tí ó mọ pẹ́ dù, torí ọ̀pọ̀ la jọ wà láyé tí wọ́n mọ̀ bóyá àbí Ọlọ́run ló jẹ́ káwọn wà láyé àbí Ọlọ́run kọ́, kò sí nǹkan tó kàn wọ́n. Àmọ́ ní títa wa, ó kà wá yẹ, ó kà wá yẹ mára àwọn tó mọ inú tí ó mọ pẹ́ dù, kí wá ló tà fi ń dúpẹ́. Àwọn tí ó mọ̀wé jù wá lọ, tó mọ̀ jù wá lọ, tí wọ́n náwó jù wá lọ, ọ̀pọ̀ wà lọ́sípítà lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ lọ̀pọ̀ wà lọ́gbà wèrè, ọ̀pọ̀ ń ṣe fine bára kiri. Àmọ́ ní tiwa, ó kà wá yẹ mára àwọn tó yìn, mára àwọn tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọpẹ́ ní f'Olúwa. Lórí ètò Ọ̀run Ṣí la tún wà ní àárọ̀ yìí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé mi àti yín. La fẹ́ fi jọ máa, a fẹ́ fi máa fi ọ̀rọ̀ Ọlọ́run fi jomi tó rọrọ̀. A máa máa fi Ọ̀run Ṣí èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni a máa máa kà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àkórí ẹ̀kọ́ wa tòní, ó sọ fún wa pé lẹ́tà sí ìjọ Ládókè, lẹ́tà sí ìjọ Láódékè, apá kìíní. Lẹ́tà sí ìjọ Ládókè, apá kìíní, òun ni a máa máa sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí. A máa rí bí àkọ́sórí Bíbélì wa kà lénìí ní inú ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 17. Lúùkù orí 9 ẹsẹ̀ 17, ibẹ̀ láti máa rí àkọ́sórí wa tèní kà. Ní èyí tó kà báyìí pé, ó sì wí fún wọn wípé gbogbo wọn pé bí ẹnikẹ́ni bá fẹ́ tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébùú rẹ̀ ní ijọ́ gbogbo, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Ẹnikẹ́ni tó bá fẹ́ tọ̀ Jésù lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sẹ́ ara rẹ̀. Kí ni ìtumọ̀ kó sẹ́ ara rẹ̀? Ìtumọ̀ kó sẹ́ ara rẹ̀, ìtumọ̀ rẹ̀ ni pé gbàgbé nípa ohun tó jẹ́, Gbàgbé nípa orúkọ rẹ, gbé orúkọ Jésù wọ̀. Gbàgbé nípa ìwà tí àwọn bàbá àbí ìyá rẹ bá ń hù, gbé ìwà Jésù wọ̀. Ìtumọ̀ kó sẹ́ ara rẹ̀ lélẹ̀. Ìwọ tó bá wá jẹ́ bóyá ọ̀gá kan ló jẹ́ nílé iṣẹ́ ńlá, tí ò bá ti lè rẹ́ra rẹ wá sílẹ̀ gẹ́gẹ́ bí Jésù ṣe rẹ́ra rẹ̀ wá sílẹ̀, o ò sẹ́ ara rẹ. Ìwọ tó bá jẹ́ ọba tó ló fẹ́ gba Jésù, tó ò rẹ ara rẹ sílẹ̀ gẹ́gẹ́ bí Jésù ṣe rẹ́ra rẹ̀ sílẹ̀, o ò sẹ́ ara rẹ. Ìtumọ̀ sẹ́ ara rẹ, bó o bá jẹ́ olówó, kó o jẹ́ gbajúmọ̀ nínú ìlú, o sì tún fẹ́ gba Jésù. Àmọ́ wọn ò wá rí ìwà ìrẹ̀lẹ̀ nínú rẹ gẹ́gẹ́ bí Jésù ṣe ní ìwà ìrẹ̀lẹ̀, o ò sẹ́ ara rẹ, o ò sì lè tẹ̀lé Jésù. Àmọ́ tó bá ti sẹ́ ara rẹ, tó gbàgbé ohun tó jẹ́, tó gbàgbé ipò tó wà, tó gbàgbé ìwọ làkọ́bí, ìwọ laláṣẹ lónú ilé, ìwọ laláṣẹ lórí ẹbí, o sì fẹ́ gba Jésù. Ṣo ti gbọ́ ohun tí Ìwé Mímọ́ sọ? Sẹ́ ara rẹ, kó o sì gbé àgbélébùú rẹ ní gbogbo ọjọ́, kó mọ̀ tọ́ lẹ́yìn. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀. Bíbélì kíkà wa tèní, òun náà la tún lọ sí orí ẹ̀ báyìí. A máa rí Bíbélì kíkà wa tèní kà nínú ìwé Ìfihàn orí 3, ẹsẹ̀ 14 títí dé 18. Ìwé Ìfihàn orí 3, ẹsẹ̀ 14 títí dé 18. Èyí tí ó kà báyìí wípé, àti sí áńgẹ́lì ìjọ ní Ládékáì ń kọ̀wé. Nǹkan wọ̀nyí ni ẹni tí ń jẹ́ Àmín wí, ẹlẹ́rìí olódodo àti olóòótọ́, olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá Ọlọ́run. Èmi mọ ìṣe rẹ, wípé ìwọ kò gbóná, bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. Èmi ìbá fẹ́ kí ìwọ kúkú tutù tàbí kí ìwọ kí ó gbóná. Ǹjẹ́ nítorí tí ìwọ ṣe ìlọ́wọ́rọ́ tí kò sì gbóná, bẹ́ẹ̀ ni o kò tutù, èmi yóò pọ̀ ọ́ jáde kúrò ní ẹnu mi. Nítorí tí ìwọ wí pé, èmi ní ọrọ̀, èmi sì ń pọ̀ sí ní ọrọ̀, èmi sì ń pọ̀ sí ní ọrọ̀, èmi kò sì ṣe aláìní ohunkóhun, tí ìwọ kò fi mọ̀ pé òṣè ni ìwọ àti àrè, òṣè ni ìwọ àti àrè àti, ẹ jẹ́ kí n tún kó. Tí ìwọ kò bá mọ̀ pé òṣì ni ìwọ àti àrè àti tálákà àti afọ́jú àti ẹni ìhòhò. Èmi ò bá fún ọ ní ìmọ̀ràn pé kí ìwọ kí ó ra wúrà ní ọwọ́ mi èyí tí a ti dá nínú iná, kí ìwọ kí ó lè di ọlọ́rọ̀, àti aṣọ funfun, kí ìwọ kí ó lè fi wọ ara rẹ, àti kí ìtìjú ìhòhò rẹ kí ó má bàa hàn, kí o sì fi òògùn kún ojú rẹ, kí ìwọ kí ó lè ríran. Kí ìwọ kí ó lè ríran. Apá kìíní Bíbélì kíkà wa òun ni a kà tán báyìí, tí ẹ̀yin náà sì lè kà á bẹ́ẹ̀ bá ti ráyè kẹ́ ẹ ṣe àṣàrò lórí rẹ̀. Yàtọ̀ sí bí èmi ṣe kà fún yín, Ẹ̀mí Mímọ́ tún máa ṣe kí ni? Ó tún máa túmọ̀ ẹ̀ síwájú sí i ju fún èmi ṣe kà fún yín lọ. Apá kejì Bíbélì kíkà wa, òun la tún fẹ́ yànnàná báyìí, èyí tí a rí kà nínú ìwé Lúùkù orí 9, ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 24, ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 24, èyí tí ó kà báyìí wípé, bákan náà ó sì tún sọ fún wa wípé ó sì wí fún wọn wípé bí ẹnikẹ́ni bá fẹ́ máa tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébùú rẹ̀, kí ó máa tọ̀ mí lẹ́yìn. Nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ là yóò sì sọ ọ́ nù, àmọ́ ẹnikẹ́ni tí ó bá sọ ẹ̀mí rẹ̀ nù yóò sì gbà, òun náà ni yóò sì gbàlà. Gbogbo ìwọ tó bá wà nínú Jésù, Eléyìí yé wa wípé gbogbo àwa tí a wà nínú Kristi, a jẹ́ alààyè nígbà tí a wà nínú ayé lọ́wọ́lọ́wọ́. Tá a bá tún kú náà, a kú. A ṣe kí ni? A wà pẹ̀lú Jésù torí pé kí ni? Gbogbo ohun tí a ní, ó ti jẹ́ fífi pamọ́ nínú Jésù Kristi tí ó sì sẹ́nikẹ́ni tó ṣe kí ni tí ó lè bàjẹ́ kúrò ní ọwọ́ wa. Òun ni eléyìí já sí torí pé bí Jésù ṣe jí dìde, òun náà ni àwa náà yóò di dìde. Ìtumọ̀ àwa tí a gba Jésù Kristi, ẹni tí ó bá sọ ẹ̀mí ẹni tó bá wà pé òun ò fẹ́ kú, òun ò fẹ́ kú. Àmọ́ kò ní Jésù, tó bá ti kú, ó ti kú nìyẹn o. Tó bá ti kú, ó ti kú ikú ayérayé. Àmọ́ tó bá ní Jésù, kò kú, ẹ̀mí rẹ̀ wà níbi tá a fi pamọ́ sí, tí ó sì jí dìde ní ìgbà ìkẹyìn, tí ó bá Jésù jọba. Bí Jésù náà ṣe ń jọba lọ́wọ́lọ́wọ́ níbi tó wà báyìí, òun náà yóò wá dàbí Jésù. Kí ni ẹ̀kọ́ tí a fẹ́ kà lọ́wọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè lénìí? Kí ni ọ̀rọ̀ ìyànjú èyí tí wọ́n ní bá wa sọ? Ẹ máa bá wa bọ̀. Ìjọ Ládòkè jẹ́ ìjọ tí wọ́n ní owó lọ́wọ́ gidigidi, àmọ́ tí wọ́n gbóná, wọn sì tutù. Léyìí tí a lè pè ní pé wọ́n lọ́ wọ́rọ́wọ́. Jésù sọ wípé kò gbóná kò tutù, òun yóò pọ̀ wọ́n lẹ́nu. Àmọ́ àwọn ilé wa sọ pé torí pé àwọn lówó, àwọn ò nílò ohunkóhun kankan mọ́. Jésù sì wá sọ fún gbogbo àwọn ẹni wípé tálákà nìyí, ká tó wá sọ pé ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ lówó, tálákà lẹ jẹ́. Jésù wá sọ fún wọn wípé wọ́n nílò láti wá sí ọ̀dọ̀ láti wá ra góòlù èyí tí a gbé jáde nínú iná láti ọwọ́ òun. Láti jẹ́ kí wọ́n wọ aṣọ, wọ́n nílò láti wá ra aṣọ funfun láti ọwọ́ òun torí pé ìhòhò ni wọ́n wà, tí aṣọ funfun ó sì jẹ́ wíwọ̀ fún wọn. Wọ́n wá mú wa rántí lẹ́tà sí ìjọ Símínà èyí tí a kà ní ìbẹ̀rẹ̀ oṣù yìí ní ọjọ́ 10 àti ọjọ́ 11 oṣù kẹjọ èyí tí a wà ní ọdún 2022 yìí. Jésù sọ fún àwọn ìjọ yìí pé kí wọ́n wá ra góòdù láti inú iná ní ọwọ́ òun àbí aṣọ funfun. Ó ní kí wọ́n wá rà á ní ọ̀nà mìíràn. Ó tún ní kí wọ́n wá rà á kí wọ́n jẹ́ ní ọ̀nà tó jẹ́ pé wọ́n ó fi ohun kan sílẹ̀ láti fi dípò rẹ̀. Eléyìí ló jẹ́ ìṣòro tí Kìrìsìtẹ́nì ń dojúkọ tó fi dàbí ẹni pé wọ́n dàbí kò gbóná kò tutù. Wọ́n fẹ́ máa gbé ìgbé ayé ìrọ̀rùn nínú Kristi, wọ́n sì fẹ́ sọ pé wọ́n ṣiṣẹ́ fún Kristi, àmọ́ tí kò sì rí bẹ́ẹ̀ rárá. Wọ́n á máa fẹ́ láti wá sí ilé ìjọsìn ní ìgbà tí ó wù wọ́n, wọ́n á sì máa fẹ́ láti ṣe ohun tí ó wù wọ́n ní inú ilé ìjọsìn nígbàkigbà tó wù wọ́n, kí wọ́n sì mọ́ lọlé. Kódà fún ọ̀rọ̀ Ọlọ́run náà. Tí o bá ní ohunkóhun èyí tí ò ń ṣe tí yóò mú ọ dúró ṣinṣin nínú ìgbàgbọ́, o jẹ́ ẹni tí ò gbóná tí kò tutù, torí pé tó bá ní ohun tó ń ṣe gbòógì gẹ́gẹ́ bí iṣẹ́ nínú ilé Ọlọ́run, yóò mú kí ìgbàgbọ́ rẹ kí ó gbópọn kó sì dúró ṣinṣin. Nípasẹ̀ eléyìí, o ò ní jẹ́ kò gbóná kò tutù. Tí o bá ṣàwárí pé ní àwọn ìgbà kan, Ọlọ́run ò tí ì gba nǹkan kan ní ọwọ́ rẹ tí ó nira láti jẹ́ kí o dáwọ́ iṣẹ́ dúró nínú rẹ̀, bóyá nípa ohun ìní rẹ àbí ìhùwàsí rẹ, o jẹ́ kò gbóná kò tutù Kìrìsìtẹ́nì. O ò tí ì ní aṣọ àlà funfun àbí góòlù èyí tí ó ti inú iná jáde wá, láìṣe pé o fi nǹkan kan náà fún un. O ò tí ì jẹ́ ọlọ́rọ̀ nínú ẹ̀mí débi wípé a sọ pé ohun tí o fi fún un tí a lè fojú rí ní eléyìí. Bí o ò bá tí ì sọ ọ̀rọ̀ fún èèyàn nípa Jésù tàbí kí o jẹ́ alámójúkúrò nínú ohun tí ó lè tí ojú fi lè báni dẹ́ṣẹ̀, tójú fi lè múni dẹ́ṣẹ̀, àbí kí o máa sanwó iṣẹ́ fún àwọn tó ṣiṣẹ́ Ọlọ́run Nítorí wípé ìwọ ò lè ṣiṣẹ́ fún Ọlọ́run. Torí fún ìgbé ayé gbajúmọ̀ èyí tí ìwọ ń gbé, o jẹ́ Kìrìsìtẹ́nì tí ó ṣe kíni, tí kò gbóná, tí kò tutù, tó ń lọ́ wọ́ọ́rọ́. Bó bá wá jẹ́ pé o rí wípé kò fẹ́ ṣeé ṣe fún ọ láti fi lè fi gbogbo àwọn nǹkan ìwà yìí sílẹ̀, ìwà tí à ń sọ pé kókó nǹkan tó ń dí ọ lọ́wọ́ láti jẹ́ kó gbóná fún Ọlọ́run, àbí kó gbá iṣẹ́ kan mú ní kókó tó fi lè jẹ́ kí Kìrìsìtẹ́nì rẹ nínú ẹ̀mí kó jẹ́ ọlọ́rọ̀, ó wá sàn fún ọ kó yí padà kúrò nínú ìwà èyí tí ó wù, torí pé Jésù sọ wípé òun yóò pọ̀ ọ́ kúrò ní ẹnu kò gbóná kò tutù. Jésù ti pọ̀ ọ̀pọ̀lọpọ̀ kúrò nínú ẹnu rẹ̀, àmọ́ tí wọn kò mọ̀, tí wọ́n sì ń lérò wípé àwọn wà nínú Jésù Kristi, àmọ́ wọ́n ti lọ tí wọ́n mọ̀. Mo wá lérò pé o iṣẹ́ tèní, ẹ̀kọ́ tèní, ó jẹ́ kí o ṣe aláwárí ara rẹ bóyá o gbóná ni àbí o tutù. Mo wá ń gbà ládùúrà yìí pé gbogbo sí Ọlọ́run alààyè pé gbogbo ibi tí o mọ̀ pé o ti tutù sí Ọlọ́run ni kí Ọlọ́run kí ó tàn mọ́lẹ̀ sí fún ọ láti jẹ́ kó gbóná girigiri ní orúkọ Jésù. Àmín. Ibí ni ẹ̀kọ́ ọ̀rọ̀ ìyànjú èyí tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lénìí ti dúró. Wọ́n ń bá mi sọ̀rọ̀, wọ́n ń bá ìwọ sọ̀rọ̀. Ọ̀nà wo ni o ò ti gbóná fún Jésù? Ṣé o rò pé o dúró dáadáa nínú Jésù ni pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ ọwọ́ rẹ tó ń ṣe? Bí ó bá di ìjọ Sunday, bí wọ́n bá ní kó jẹ́ ká lọ sí ṣọ́ọ̀ṣì, ó sọ fún wọn pé ẹ mọ̀ nìṣó, màá wá bá yín. Tó bá wù ọ́, o lè lọ. Tó bá wù ọ́, o lè má lọ. Torí pé kí ni? Ò ń ṣe ìgbàgbọ́ rẹ bó ṣe wù ọ́. Ò gbóná fún Jésù, kò gbóná kò tutù, òun ló jẹ́. Wọ́n wá sì ń sọ wípé wọ́n wá àwọn tó fẹ́ iṣẹ́ nínú ìjọ, wọ́n wá àwọn tó nílò àti fi ààyè sílẹ̀ fún ìpàdé kan, wọ́n ń wáyè láti jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ kan nínú ìjọ, wọ́n wá ń wá àwọn òṣìṣẹ́ tí wọ́n lè fi ààyè sílẹ̀. Aago báyìí báyìí ẹ wá fúnṣẹ́ o, ká jọ ṣiṣẹ́, ká jọ ṣiṣẹ́ nínú ilé Ọlọ́run, ìgbà báyìí la fẹ́ iṣẹ́. Àmọ́ ìwọ o ráyè o, àmọ́ torí láti lè tẹ́ ìfẹ́ ara rẹ lọ́rùn, o ò lọ. O mọ̀ pé kò gbóná kò tutù ní ìwọ náà. Wọ́n ní ká dáwó níjọ. Bó bá ní Ọlọ́run mọ̀, bó sì ní Ọlọ́run mọ̀, àmọ́ ìwọ ní, o ní wọ́n ṣe nǹkan tó bí ọ nínú nígbà kan rí, torí ẹ̀ ò ní fún wọn lówó, ò ní dáwó. Kò gbóná kò tutù níwọ̀. Ìwọ náà tó sì mọ̀ pé iṣẹ́ ilé Ọlọ́run, iṣẹ́ ilé bàbá rẹ ni. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, òun ni gbogbo wa máa ń kà kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, ǹjẹ́ o bọ̀wọ̀ fún orúkọ rẹ̀ torí pé olówó, o ò lè fi ọwọ́ rẹ kó o fi ṣiṣẹ́ fún Ọlọ́run. Owó yẹn ló fẹ́ lò láti máa lè ṣiṣẹ́ fún Ọlọ́run. Ó dáa, kò burú, àmọ́ èmi máa gbà ọ́ níyànjú pé kò sóhun tó dáa tó kéèyàn ṣe kíni, kéèyàn fi ọwọ́ ṣiṣẹ́ fún bàbá èèyàn. Kò sóhun tó dáa tó. Ó dáa ká rán wa ṣẹ́ kó wá iṣẹ́ fún wa, àmọ́ kò sóhun tó dáa tó ká ṣe kíni, ká máa níbì kan tí a ti ń fi ọwọ́ wa ṣiṣẹ́ fún Ọlọ́run, kí a lè di kíni, kí a lè di pípé nínú rẹ̀. Ẹ̀mí ìgbéraga kò ní gbé wa wọ̀. Tá a bá sì rẹni tó ti gbé wọ̀, mo gbà ládùúrà pé ẹ̀mí mímọ́ kí ó lé kúrò, kí ẹ̀mí mímọ́ sì jọba nínú ayé ẹni náà ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà, kókó àdúrà tèní nínú ọ̀tún ọ̀run ṣì tèní. Bàbá, gbogbo agbègbè tí mo ti jẹ́ kò gbóná kò tutù tó ń lọ́ wọ́ọ́rọ́, bàbá fi hàn mí kó o sì ràn mí lọ́wọ́ láti lè gbóná girigiri fún ọ lẹ́ẹ̀kan sí i ní orúkọ Jésù. Àmín. Ẹ má rẹ̀ kẹ́ gba àdúrà yìí o, ó ṣe pàtàkì gan. Ibi báyìí láti máa dáni dúró fún Ètò Ọ̀run Ṣìtẹ̀ láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ètò Ọlọ́run fún Ayé Rẹ. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ kí ó ṣe fún wa láti gbọ́ ẹ̀kọ́ ní abẹ́ ẹsẹ̀ yín lénìí láti ọwọ́ ọmọ yín Enoch Adéjàre Adébóyè. A dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa bàbá, tí ẹ jẹ́ kí ó ṣe fún wa láti jẹ́ alábàápín nínú ẹ̀kọ́ ní. A mọ yín, a mọ rírì yín ju sílífà àti góòdì lọ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. Ọ̀rọ̀ ìyè yín lénìí, bàbá, jẹ́ kó ṣe ẹ̀mí wa ní oore, jẹ́ kó ṣe ọkàn wa ní oore, jẹ́ kó yí ọkàn wa padà rere, jẹ́ kó yí ọkàn wa padà sí rere ní inú yín. Bàbá, a dúpẹ́ torí pé ti gbọ́. Nígbà tí ó bá tún máa fi di ní ìwòyí ọ̀la tí gbogbo wa ti máa máa múra ilé ìjọsìn, wípé à ń lọ sí ilé ìjọsìn, Olúwa, ẹ kà wá yẹ. Olúwa, ẹ dáàbò yín bò wá. A dúpẹ́ torí pé ti gbọ́, a dúpẹ́ torí pé ti ṣe. Léni Olúwa, gbogbo ibi tí ojú yín ò ní bá wa dé, ẹ má ṣe jẹ́ ká lọ síbẹ̀. Olúwa, ẹ̀mí mímọ́ yín kí ó máa darí wa kiri, ẹ̀mí mímọ́ yín kí ó ràgà bò wá. A dúpẹ́ torí pé ti gbọ́. Nígbà tí ó bá fún wa fi dalẹ́, bàbá, ẹ jọ̀wọ́, ẹ kà wá yẹ máwọn tó máa lẹ́nu ọpẹ́. Ní orúkọ Jésù Kristi ní a gbà ní àdúrà, àmín.